Ó ṣàmú ọmọkùnrin kan lọ́wọ́, ló bá sọ pé látẹ̀ni lọ, ẹni tí ó mọ̀ ṣe bí ọkọ fún mi lélẹ̀, tí ó mọ̀ bá mi sùn. Kò wá sí nǹkan méjì tó wà lọ́kàn mi. Ìbéèrè kan náà ni. Ọjọ́ tí mo wá kì í nígbà àkọ́kọ́ tèmi àti ọkọ máa bára wa lájọṣepọ̀. Nígbà tí mo wá kì í tá tí ò tí ì fẹ́ mi wọlé, ta ló bá mi lájọṣepọ̀? Àbí? Ọjọ́ yìí, àjọṣeré pa. Àjọ ń gbẹnu síra wa lẹ́nu. Eré yìí ti wọra débi pé ọwọ́ ló kọ́kọ́ fi ń, ó kọ́kọ́ fọwọ́ tí ọwọ́ bọ̀ mí lóbò náà. Ó fi sórí idó mi. Mo ń pariwo, mo ń bẹ̀bẹ̀ fún pé kó ti nǹkan ọmọkùnrin yẹn bọ̀. Ó lè tí bọ̀, ó ti bọ̀, ó sì bá mi lájọṣepọ̀ tí mo sì rò pé, èmi ni mo dà. Nígbà tí mo dà tán, ah, mo ní o ṣe, thank you. I love you, baby. Ní I love you. Ó fẹnu kò mí lára, ó fẹnu kò mí lẹ́nu, ó dìde, ó gba bedroom lọ. Àǹtí Ṣeun, ó padà dé láti bedroom. Okó ẹ̀ tí ó ti kòkó, ó ti dẹ̀, kò dẹ̀ tán. Ṣé mọ̀? So wá yà mí lẹ́nu pé nígbà táa wá ń fẹ́ra wa tán. Ẹ káàbọ̀ sórí ètò Ògbóǹtarìgì àti Ṣe Olúwa ṣe wọn máa kànjú lóko mi. Ẹ wá nǹkan fìdílé ká máa fi gbéyàwó rẹ̀ tó kúrò báyìí lọ́mọdé tí máa ń jẹ ẹ̀yin tèmi. Fóònù mi, iPhone 13 Pro mi, ṣàdédé lójú ẹ̀ kan kú. Ojú ẹ̀ kan, ó kàn white tí mo dẹ̀ fẹ́ tún ṣe. Mo dẹ̀, ah, ọ̀gá, ní ayé ìṣá. So, àmọ́ ta fẹ́ ṣe sí báyìí. Mo ti ń sọ fún yín. Ẹlòmíràn yín fóònù mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀, fóònù mẹ́rin ló wà lọ́wọ́ ẹ̀. Bó jẹ́ ṣe Samsung tẹ́ lò mọ́ yẹn, Alhaji. Bó ṣe Samsung tẹ́ lò mọ́ yẹn, Dikin. Ẹ ṣáà ń gbádùn story yìí. Àmọ́ iye ìgbà tẹ́ ti dà, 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 dà. Ọ̀pọ̀lọpọ̀ ní báyìí etí mi ti fẹ́ já, etí ilẹ̀ tó ń mu ẹ tẹ́lẹ̀ báyìí, ẹnu ibẹ̀ ni wà jí láàárọ̀, ẹnu ibẹ̀ á wá wú. Ẹ ti máa kiss mi, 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 kó ti sú èmi náà. Àwọn ní ìsìn báyìí, etí mi ló bẹ̀rẹ̀ sí wú. Ẹ̀yin èèyàn yìí, ẹ ń mú etí o. Ẹ ń mú etí o. Ẹ́? Gbogbo orí ọyàn tí ń ta mí, tẹ bá ti sùn bẹ́ẹ̀, orí ọyàn mi lẹ máa ń mú. Mo mọ̀ pé ẹ̀ ń mú orí ọyàn mi. Mo ń feel ẹbí tí mo wà. Àmọ́ kò sí wàhálà ńbẹ. Ah! Tẹ bá ṣe pé ẹ̀kọ́, fóònù ilé tí mò ń lò yìí, Infinix ni. Bó dẹ̀ ṣe rí leléyìí, ẹ máa jẹ́ bẹ́ẹ̀ náà ni. Kò sí wàhálà. Tó bá dẹ̀ ti yá tí, ah! Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bí mo ṣe ń sọ bọ̀. Lẹ́yìn ìgbà tí èmi àti ọkọ mi jọ fẹ́ra wa tán, ni mo discover wípé nǹkan ọmọkùnrin rẹ̀ ò kí ń le dáadáa. Tá a bá jọ ń ṣeré pá, ó máa dìde. Tó bá, ó máa dìde o, ó máa tíbọ̀ o. Tó bá tíbọ̀, kó tó ṣe tipátipá ló máa fi wọlé. Tó bá pé ó ti wá, ó wá tiraka tiraka, ó wọ́n ti jà wọlé. Tí mo ti dúró báyìí, àǹtí Ṣeun, ó ti wálẹ̀. Ẹ jẹ́ n sọ bó ṣe ń ṣe fún yín. Tá a bá jọ ń ṣeré pá, nǹkan ọmọkùnrin máa dìde, tí màá fọwọ́ kàn, tó máa dìde, but kò ní le tán. Ó ní bó ṣe máa ń le, ó máa le, but kò ní le tán. Á ṣe díẹ̀ bó máa le. Á wà fi tipátipá, a máa fi tìbọ̀, wọ́n wá yá tán. Wọ́n yán tó òbò mi máa ti, á tipátipá, ara mi á ti dìde. Ojú ara mi á ti ní àwọn, ṣó ti yé yín? Ojú ara mi á ti di, á ti ní àwọn natural kíní bẹ́ẹ̀. So, kó kan natural lubricant á sì wà ní gbogbo ojú òbò mi, ṣó ti yé yín? Kó kan tí okó bọ̀ lásán báyìí. Okó bá dé, okó bá máa rọ. Bàbá ní pé, ah, ọkọ mi, ah, kí ló tún ṣe yín báyìí? Àmọ́ a bára wa sùn rí o. Kì í ṣe pé àdúrà wa rí o. Àdúrà wa o. Kódà ọjọ́ tá a bára wa sùn yìí, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a ní kí ní sùúrù, a máa jọ ṣeré, okó ẹ̀ máa le. A fẹnu kò mí, a fẹnu kò mí, but wá yá, mo wá bi léèrè pé ṣé ó lẹ́lòmíì tó ń bá sùn ni? At least a ti fẹ́ra ní oṣù tó pọ́dún kan, ó bá mi lájọṣepọ̀. Èmi ò ní problem o, but mo kọ̀ wò pé, ah, ọkùnrin, ṣọ́kùnrin lè dúró orú ẹ̀ ni. Ó bá ní òun mọ nǹkan tó ń ṣe. Mo ní okay o.
But ìgbà tí mo pé okó ẹ̀ máa ń le, kò yẹ kó máa le dandandan yìí o. Mo mọ̀ pé okó ẹ̀ ń dìde, ó ń kọnu bò mí lẹ́nu. Ìbásùn nìkan ni ò bá mi sùn. Àṣé tó bá ṣe eré pátá tí máa ti lọ tán, á lọ sí bedroom, á fòkó ẹ̀ ṣeré ṣùṣùṣùṣùṣùṣù. Á dà. Àṣé aróbòṣùnú lóko ẹ̀. Aróbòṣùnú òun ni okó ẹ̀. Mi ò mọ̀. Àǹtí Ṣeun. Nígbà tí àtìgbà tó mo ṣáà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bí pé ó fẹ́ tó kó bá lóògùn kó di wàhálà. Màá ní ibo ló ti rí lè. A bá lọ káàkiri wọ́n níjọ́ wedding nínú gift tán fún wa. Wọ́n fún wa boxer, wọ́n fún wa singlet, bó wà láti wá rírú ẹ̀. Kí nìkan tó ẹnìkan fọwọ́ ra láyà, ẹnìkan náwó fún un. Àṣé irọ́ ni. Mo mọ̀rọ̀ bọ̀ ẹ̀ lọ́jọ́ jìnnà. Gbogbo yín tí ń predict kí ló lè ṣẹlẹ̀, ló lè ṣẹlẹ̀. Bí èmi náà ṣe ń rò níyẹn. Nígbà tó yá, tí mo rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀mí mi ò gbé mọ́. Mo bá sọ pé wo, èmi ò rí gbogbo eléyìí o, èmi ò rí sí gbogbo eléyìí o. Mo dáyé mi, mi lóko tí máa lọ́kọ, mi ò ní yálè. Mo wá lọ́kọ, nígbà tí tá ti fẹ́ ra wọlé, o ṣe kíní kan fún mi, o ṣe gbá kan fún mi, o ṣe àwo kan fún mi. Ló bá ní àbí máa ra oko rọ́bà. Mo ní oko rọ́bà wo ni màá rà? Mo ṣe máa ra oko rọ́bà. Nítorí kí ni mo ṣe máa ra oko rọ́bà? Ṣé oko rọ́bà ó lè ṣe, ó lè fọwọ́ kàn yàn ni? Ó ní wà máa lò, ó ní wà máa fọwọ́ kàn ẹ́. Ah, ó jẹ́ ká máa nǹkan ṣe sí i. Kò sí nǹkan tá a ṣe. A lọ sílé pastor, a lọ sílé wòlíì, a lọ sílé àlfá, a lọ sílé babaláwo, kò síbi tá a lọ tán. Ó bá di lọkọ mi bá dé níjọ́ kan, ó bá ní òun fẹ́ bẹ̀ mí lẹ́bẹ̀ kan. Mo ní kí ni? Ó ní òun fẹ́ kí n bo àṣírí òun. Ó ní àmọ́ òun á ṣe nǹkan tó máa múnú mi dùn fún mi. Mo ní kí ló fẹ́ ṣe fún mi? A ti fẹ́ra wa, a ṣe kóòtù wọ̀, a lọ sí, a sá fẹ́ra wa ní ṣùlọ́kà ni. So ó wá ní kí n jọ, kí n sọ fún, kí n support òun. Mo ní kò sí wàhálà. Àárọ̀ ọjọ́ kejì bó ṣe mú ọmọkùnrin náà dé nìyẹn. Ọmọkùnrin náà ga báyìí. Ó bá ní ẹni tó máa ṣe bí ọkọ fún ẹ rè. Ó bá kí i. Ẹ káàsán. Àwọn oní kò gbọ́ Yorùbá. English ni wàá fi kí mi. Good afternoon. Good afternoon, madam. Mo ní, ah, ó máa ń ṣe bí ọkọ fún mi, á máa bá mi sùn. Ó ní yẹn, kí ló wà níbẹ̀? Kí ló wà níbẹ̀? Èmi náà máa wà níbẹ̀. A máa bá ẹ sùn, máa gbá kámú ni. Kò sí nǹkan tí a fẹ́ ṣe sí i. Mo ní a máa bá mi sùn, màá máa lóyún fún un. Ó ní òun lọ ṣe test, wọ́n ti ya àtọ̀ òun wò, wọ́n látọ̀ òun wà okay. Ó ní so tí a ti fẹ́ lóyún, a máa lọ sí IVF. Wọ́n máa gba àtọ̀ òun, òun máa fi lóyún. Ó ní àmọ́, ìbálòpọ̀, ẹni tá máa satisfy rẹ̀ ni. Lóyún tó náà bá dé ní ìdí ẹ̀, òun á máa bọ̀ sí, òun ló máa mú bọ̀bọ́ yẹn wá. Òun wá ní òun ló fẹ́ mọ́kùnrin kan kó máa satisfy òun. Òun lọkùnrin kan fẹ́ máa bá sùn nílé yìí. Òun ò gbà. Ló bá ní wàá gbà ní o, wàá gbà ní o. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Ó ní rárá, rárá, òun ló máa lọ. Tóun bá tiẹ̀ fẹ́ bọ́ ọkùnrin míì lájọṣepọ̀, òun ló máa lọ ta lọ mọ́kùnrin wá. Ìwọ kọ́ ló máa mọ́kùnrin fún nǹkan àbúrò lájọṣepọ̀. Láíláí, bí láyé ti ń ṣe irú ẹ̀. Ló bá ní, ah, ayé ń ṣe irú ẹ̀, wàá gbá kámú ni. Ohun tó yẹ kó máa sọ̀rọ̀, òun ò sọ̀rọ̀, ìwọ ló ń sọ̀rọ̀. Ó ní òun bá ṣáà tán, òun bá kúrò ńbẹ̀. Ọ̀gá, dey go where you go, where you come from o. This place, no space. Ó bá ní, ó máa dúró ni. Ká tó gbọ́ tó fọ̀, ọkọ òun lọ kó ẹrù wá láti inú mọ́tò. Báàgì tó gbé wá. Ó máa dúró. Ẹ ṣé tó àti fẹ́ dúró, ṣé ó máa gbé gbà pẹ̀lú wa ni? Ó ló máa lo, àwọn ní at least ó máa lo oṣù kan. Òun dẹ̀ ti sanwó fún un. Ah! Ṣé ó tún wá yẹ ọkùnrin láti máa bá ìyàwó èèyàn sùn ni? Ó ní nǹkan bóun ṣe máa ṣe nǹkan òun kò yí padà. Bá gbé báàgì ọkùnrin, bá gbé wọlé sínú yàrá kan nínú three bed tá ń lò. Ó lóun ṣá wà nílé, ó ní rárá, tí ilẹ̀ bá ti ṣú ọkọ wa ní jọ, jọ jẹ́ kó ṣe. Tó bá dẹ̀ ti ṣe, ó ní, ó ṣe máa lo rọ́bà dáàbò bò. Òun ṣe gbogbo test fún kò ní HIV. Jọ jẹ́ kó ṣe, ó ní rárá o. Òun tó ń dúró yìí o. Òun ò ṣe. Ẹ̀yin ló máa ń jọ lójú ní UK, wọ́n ṣe, ní America, wọ́n ṣe, Canada, wọ́n ṣe, ní kí gbogbo Germany, wọ́n ṣe, gbogbo àwọn ìlú òyìnbó, wọ́n ṣe. Ẹ̀yin ló máa ń jọ lójú. Kí ló wà ní pé wọ́n bá yẹn sùn? Kí ló kọ́? Òun máa wà níbẹ̀. Ó máa ní òun ò lè ṣe. Ó ní bọ̀bọ́ yẹn ṣáà lówó wá tó kú bí abẹ́ ọ̀sẹ̀ kan. Ó lò 15 days o lọ́dọ̀ àwọn. Ìyẹn bí 2 weeks, more than 2 weeks. Nígbà tó ṣàṣì, ọkọ òun ṣáà pè mí dájọ́ kan pé okay, okay, kó òun wò lẹ́yìn eléyìí, lẹ́yìn eléyìí tí wọ́n bá ti ṣe pé bọ̀bọ́ yẹn ò ní wá ṣe mọ́. Ó ní wá ní, okay, kò sí wàhálà. Òun ti gbọ́. Ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn wà lórí bẹ́ẹ̀dì. Ọmọkùnrin máa ń jáde, máa ń tẹ̀lé ọkọ òun jáde o. Wọ́n ti padà wá. Wọ́n dẹ̀ ní ògbó Yorùbá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà lórí bẹ́ẹ̀dì. Ọkọ òun, ọmọkùnrin yẹn, ọkọ máa ní kó yá now. Máa ní, ah, bóun ṣe máa ṣíra lẹ̀ fún ara ta. Ọkọ òun ṣáà tún bẹ́ òun, bẹ́ òun, bẹ́ òun, bẹ́ òun, bẹ́ òun. Ọkọ òun ní pé ṣé òun fẹ́ mú nǹkan ni kójú òun lè dẹ́tí. Ó ní rárá, òun ò mọ anything. Ah, bóun ṣe máa ṣíra lẹ̀ fún ara ta. Wọ́n ṣáà ṣe, wọ́n ṣáà, ọmọ yẹn ṣáà wà níbẹ̀, ó ṣáà ń fọ́ ọkọ òun ní, don't touch me jàre. Ah, ọkọ òun ní, ah, fílẹ̀, jẹ́ kó ṣe nǹkan tó máa ṣe. Ní bí ọkùnrin ṣe bá òun lájọṣepọ̀ nìyẹn. The funny part of it ni pé bọ́kùnrin ṣe bá òun lájọṣepọ̀, ọkọ òun wà níbẹ̀.
Ọkùnrin tọkọ òun mú wálé pé káwọn máa jọ lájọṣepọ̀. Ọkọ òun náà wà níbẹ̀ bó ṣe ń bá òun lájọṣepọ̀. Ó ń fọwọ́ ra òun lára, ó ń ṣe gbogbo ẹ̀, ó bá òun lájọṣepọ̀ tó bá òun, tó ń pariwo, tó dùn òun gan, tó, ọjọ́ òun ti dó oró kó bẹ́yẹn gbẹ̀yìn. Òun ti dó kó bẹ́yẹn gbẹ̀yìn, ó ló ti pẹ́. Tó yàtọ̀ òun, tó bẹ̀rẹ̀ sí dó òun pàpàpà. Ó ní òun pariwo, "Yeah, yeah, please, oh, kíni kan." Ó ní ìgbà tó wá ṣe tán, ó ní òun dà, tó ń dà, tí bọ̀bọ́ yẹn náà tó bá òun sùn tó ṣe tán, ìgbà tó wá ṣe tán, ẹ̀mí ọkọ òun ò gbé mọ́ ìgbà táwọn ṣe lọ. Ó dìde, ó lọ sí bedroom. Ọkọ òun lọ fi ọṣẹ sọ́wọ́, ó lọ fi máa bọ̀, ó lọ bá rẹ̀ ṣeré ní bedroom. Ó dẹ̀ padà dé padà, àwọn ti ṣe tán. Torí kò wá bá wọn padà mọ́. Bedroom yàrá wọn ló ti tọ́ sí, ó kàn lọ, wá bọ́ síta. Nígbà tó máa fi padà dé pé ó fẹ́ padà wò, àwọn ti ṣe wá tí ò gbariwo wọn mọ́, àwọn ti ṣe tán. Àwọn ti ṣe tán, òun wá kí pé ó ṣe. Tó máa gbé oúnjẹ lẹ́síwájú ọkọ òun báyìí. Ọkọ òun á wo oúnjẹ yẹn báyìí. Á ní òun ti wà okay, òun ti yó. Tó máa bẹ̀rẹ̀ sí kíní kan tó máa ṣe nǹkan báyìí. Ọkọ ní àgbà tó ti bá yín sùn tí ń pariwo. Ọkọ òun á ń lo ariwo ọjọ́ yẹn against òun. Ọkọ òun ló mú ìyàn wálé wá bá òun lájọṣepọ̀ o. Òun ló tún lo ariwo ọjọ́ yẹn against òun. Òun ò tẹ̀lé lọ́kàn pé òun fẹ́ rí bọ̀bọ́ yẹn àbí òun fẹ́ bá bọ̀bọ́ yẹn sọ̀rọ̀. Ó ní torí pé bóyá bóun ṣe tán, ẹni tó ń pé máa lo oṣù kan, ọjọ́ kejì ló ti kúrò nílé àwọn. Òun ò dẹ̀ fẹ́ béèrè ẹ̀, kó má sọ pé, à, bó ṣe bóun sùn ti dùn mọ́ òun. Ó dẹ̀ dákẹ́, òun ò béèrè ẹ̀. Èsì kọ́kọ́ ọkọ òun tó máa fẹ́ gbé oúnjẹ fọ́kọ òun. Á nígbà tó ti ń bá yín sùn ló ti ń dùn mọ́ yín. Tó bá ṣe tó pé, táwọn máa ń sùn, táwọn máa ń hug àwọn tẹ́tẹ́lẹ̀. Rárá o. Epo oṣù kan, ọ̀rọ̀ yẹn ṣà lọ bẹ́ẹ̀ wá ní, "Ah, kí ni mo ṣe fún yín?" Lọkọ bá sọ pé, "Ẹ ṣe bí tẹ́tẹ́lẹ̀. Ìgbà tó bọ̀bọ́ yẹn ò tí wà bóun lájọṣepọ̀. Ṣe bí lẹ́ẹ̀kọ̀ọ̀kan òun tí ẹ máa ń béèrè pé ó yẹ bá mi ṣeré, ó yẹ mu òbò mi, ó yẹ mu ọyàn mi, ó yẹ ṣe kí ló ní mi ò wá béèrè mọ́." Mo ní, "Àà. Ṣé bẹ́ẹ̀ lè máa ń wá ń gbà yẹn?" Ó ní ìwọ náà máa ń wá. Mo ní kí ẹ má bínú, ẹ má bínú. Mo dẹ̀ lọ bá wọn ká tún ṣeré. Bá tún ní rárá o, òun ò lè, o tí ó ṣà mọ̀ pé okó òun, ẹ̀fọ́ lóko òun, ẹ̀kọ́ fún òun ò lé o, òun ò lè ṣe kíní o, òun ò lè ṣe gbá o. Ọ̀rẹ́ kí ọkọ òun sọ pé, "À, ẹ ṣà mọ̀ pé àkókò lòun, òun ò lè dóbò." Ó ní tó wá dùn, tó wá dùn àwọn ń bẹ̀ ní ọjọ́ tí ẹ̀gbọ́n àwọn wá kí àwọn lé. Àwọn wá ń sọ̀rọ̀ pé ojú ẹ ló ń dán ìyá, ó ní Ọlọ́run ni, Ọlọ́run ọkọ mi ni, kíni kan kíni kan. Àwọn wá sọ̀rọ̀ débi ìbálòpọ̀ ń bẹ ọ̀rọ̀ ṣáà dé bẹ́ẹ̀ pé, "Ah, ọkọ ẹ mú rí, ẹ bí díẹ̀ ṣe ń tóbi sí." Ọkọ bá ní, "Ah, àwọn sọ fún yín, àkókò là wà, àwọn tó ń dún wọn tó ń pariwo." Ó nígbà tá tí wọn àlùtò wọn ní pé, ṣé ìsìnwáyé tí ń ṣe ìwọ ọmọkùnrin? Ìwọ ló mú ìyàn wálé wá bá mi kó bá mi lájọṣepọ̀. Ó lo 15 days síbẹ̀ mi ò gbà fún. Mo wá gbà fún lẹ́ẹ̀kan. Òun àrùjọ káàkiri gbogbo Nàìjíríà. Pé o mọ̀ ká kókó lè wá, kókó lè wá, kó, ó ní ṣé yẹ kí wọ́n gbà. Ó lóun test ẹ̀ wò ní ṣé yẹ kó gbà. Ó ní, "Ah, ó test òun wò." Ló ní kó máa búra. Ní kó máa accept. Ó tún mú ìyàn wá, ọ̀pọ̀ pé òun búra kó máa support ẹ, òun ò tún gbà fún, òun ò tún gbà. Ó wá ń sọ pé kíní kankan. Ọmọkùnrin yìí, ìkà ni ẹ́, tí ò kí ń súnmọ́ ni ẹ́. O ò yẹ ẹni tí èèyàn máa ń súnmọ́, kò sí wàhálà. Ó ló máa kó wọn, òun wá ṣàkóso nílé ọjọ́ náà, òun wá lọ. Òun jáde lọ tóun, bí tóun jáde lọ, tóun tí ń bọ̀, bó ń ṣe pàdé ọmọkùnrin kan nìyẹn. How are you, how are you? Bí yẹn náà, bí kíní pé àwọn oníranú ọkùnrin kan ni. Bó ni, òun bá ní òun fine o. Bá ní àwọn dẹ̀ like òun ní ìyàwó lé lòun. Ní ẹ, ọkọ lé lèmi náà, kí àwọn ṣàjọ ṣàwàdà. End up, àwọn end up gba phone number ara àwọn, gba tòun, òun náà gba tiẹ̀, ó dẹ̀ lọ. Ìgbà tóun dẹ̀, tí òun ti rò wálé. Bọ́yì ṣá máa ń pè òun, ó máa ṣàdúrà, ó máa kí òun. Tó bá rí àwọn kíní àdúrà, ó máa send ẹ̀ sóhun. Báwọn ṣe jọ ń ṣe nìyẹn. Ọkọ òun, gbogbo táwọn ṣe máa ń ṣe ìfẹ́ táwọn máa ń ṣe yẹn kò sí bẹ́ẹ̀ mọ́. Àti ṣeun, tá a ti máa rí táwọn yẹn expect ká lóyún, ká bímọ, kò sóyún. Ó lóun tóun dẹ̀ ń sọ eléyìí, òun ti bímọ kan rí. Tọkọ òun dẹ̀ mọ̀. Okay, IVF tẹ́ sọ fún wa, ẹ jẹ́ á lọ ṣe. Ó ló sọ pé 2 million ni, èló ló wà lọ́rùn tó fẹ́ kó lọ ní, àà, tó fẹ́ kó lè, bẹ́ẹ̀ lè fẹ́ ṣe IVF, ṣé bóun sùn òun ò lóyún ni? Ah, wọ́n ní, òun lákòókò nísìnyí àbí? Mi ì pè yín lákòókò. Àmọ́ ṣé ẹ bá mi sùn, mi ò lóyún ni. Mi ì pè yín lákòókò now. Ó bá ní, ẹ, kíni kan kíni kan ní, mo mọ nǹkan tẹ́ fi ń ṣe nǹkan tẹ́ ń ṣe yìí o. Àtorí pé a ti búra sí i, mo jẹ́ pé mi ní sọ fẹ́ dà Ọlọ́run kan. Lẹ́dẹ́ kẹ́ máa ṣe nǹkan tẹ́ ń ṣe, but tó bá sún mi kò gírí, màá sọ fún wọn, ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ni ò ní kú. Ó ní bó ń sọ bẹ́ẹ̀ fún wọn nìyẹn. Òun bá dìde, òun bá wọlé lọ tóun. Ní sí tó ń bá ń sọ̀rọ̀, òun bá wọlé lọ. Bá wọn yẹn, ìyàwó mi má bínú, a máa ṣe IVF yẹn. But nǹkan tí mo kàn rò ni pé, ká sá máa lọ ṣe IVF yẹn náà. Tó pé bí àtọ̀ òun ò tẹ̀lé lọ, kọ́ ẹlòmíì lè bó òun ṣe. A lè máa mú lẹ sí, anybody ò ní mọ̀. Ó ní mo ṣe ojú ẹ lẹ̀. Ṣé lè gbádùn báyìí?
Òun kọ̀ ló ń tó òun. Ìgbà tó ń lọ, òun kọ̀ kó wọn nínú ilé táwọn ti wà ní òun kúrò ńbẹ̀, bá bọ́ síta tó jẹ́ pé sitting room ló ti wọlé nínú ilé, ó ti wọ́ bọ́ sí sitting room padà. Ló bá ní, "Ẹ, mo bá ẹ sọ̀rọ̀, ó kún wájú òun ní òun ò sí ní kó wájú ẹ. Kẹ́lómi bóun lájọṣepọ̀, kóun fi lóyún, kóun fi bí ọmọ fún ẹ." Òun, ó ní tóun bá dán wò, ayé òun bàjẹ́ ni. Fún ìwọ yìí, ìwọ yìí, ọkùnrin ni ìwọ yìí ṣá. Okay, tẹ́ni ẹ̀gbọ́n bàbá ẹ sùn, ó máa, kíni kan kan, ó lè bá ẹ lo, ó lè lo sperm ẹ. Ó ní sperm tí ẹ ń kọ́. Ṣé mo ní kó jọ sí test? Ó ní sperm ẹ dà. Ó ní ẹ jẹ́ ló tọ́jọ́ tí ẹ, nǹkan tó ń ṣe òun yẹn, kó má lè ti gbọ́ scatter bá kó sí sperm òun. Ó ní rárá. Ó lóun sọ pé rárá. Tó bá jẹ́ pé lóòótọ́, lóòótọ́ nìkan ọmọkùnrin rẹ, sperm ẹ kò sí nǹkan tó ṣe, jẹ́ ká lọ. Ṣé wàá rí pé a fẹ́ bá èèyàn sùn yẹn, yọ̀ǹda mi, màá máa lo rọ́bà. Wọ́n ní, "Má lo rọ́bà, rọ́bà gan, fi mí lẹ̀, má lo rọ́bà, mi ò ṣe mọ́. Oníkẹ́ máa mú ìyàwó yẹn, mi ò ṣe mọ́." Ló bá bẹ̀rẹ̀ sí bẹ̀ òun, ó bá ń bẹ̀ òun, ó bá ń bẹ̀ òun pé kó ń jọ, òun kàn fẹ́ ṣeré ni, ó bọ́ta lẹ́nu òun ni, ó ṣe lẹ́nu òun ni, kìnìún kan, ó tún bọ̀ bọ́ ìwálé. Àǹtí Ṣeun, ẹ̀bẹ̀ tó bẹ̀ mí oṣù kan gorí ẹ̀, ó bẹ̀ mí gidi gan, bọ̀bọ́ yẹn wá bá ẹ lọ, bá ẹ tún wá, ó wá ń bẹ̀ mí. Ó ní òun ò fẹ́ kí n máa suffer torí tí ẹ náà ni. Mo fẹ́ kí òun, mi fẹ́ kó máa kí àìsàn kan bá ti ń ṣe ẹ́ nísìnyí, wà ló fẹ́ fi mí lẹ̀ torí tí ẹ náà ni, bá tún gbà. Bọ̀bọ́ yìí dé mọ̀yàn tó débi pé, ó mọ̀yàn débi pé, ṣé wàá rí, ṣé rí eléyìí, mo sọ pé kò ní dúró síbẹ̀. Ò ní dúró síbẹ̀, wà á bọ́ síta, a máa wà nínú yàrá. Ó bá ní kò sí wàhálà, a bá tilẹ̀kùn. Nígbà tá a tilẹ̀kùn lẹ́yìn, àgbà pé ó bọ̀bọ́ ṣe wọlé, a tilẹ̀kùn lẹ́yìn, ó ní kò gbọ́ Yorùbá pé English ni. Àbá, wetin happen? Let's do this, let's do that. We greet ourselves, àwa lórí bẹ́ẹ̀dì. Ó ń bá mi ṣeré, ìgbà tí mo, alákọ̀ọ́kọ́ ó dààmú dà. Mo sọ fún pé ẹ̀ẹ̀kan ò tó mi. Wọ́n á ní no problem. Ó tún wá ṣe lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì yẹn wá pẹ́ gan. Ó ní àwọn ò tí ì ṣe tán, ọkọ òun kàn ń gbálẹ̀kùn ní. Pàpàpàpàpàpà. Una never do finish, never do you, you wan kill am, you wan do this. Ah, I leave her now, she shout now. Èmi máa sọ fún wọn pé kò pa mí, kò tí ì dà ni. Ọkọ mi ní, "Ah, ẹ má bínú o. Ah, nígbà tó pé ẹ̀jẹ̀ ń pariwo náà, mo sì ní pé kí wọ́n ní pé kí ni, ẹ má bínú." Ó ní ọkọ wa lọ. Ó ní kàkà ọmọ kó máa sọ̀rọ̀. Ó ní òun dé ń gbádùn okó ọmọkùnrin yẹn. Òun ò lè máa sọ̀rọ̀. Ó ní bí ọkọ òun ṣe lọ nìyẹn. Ó ní àǹtí Ṣeun, bọ́kọ òun ṣe lọ. Bá ìgbà tí bọ̀bọ́ yẹn máa ṣe tán, táwọn máa ṣílẹ̀kùn, fóònù ọkọ òun ló rí pẹ̀lú kámẹ́rà tó fi kámẹ́rà wọn. Tó ní pọ̀lọ́kùnrin, ó sọ pé kò tí tán. Ó lóun ká kún kámẹ́rà. Ó lóun ní, "Ah, kí ló ń kámẹ́rà wọn?" Ó ní òun ṣe ní má kámẹ́rà. Òṣèlú ṣé kí wọ́n ti sọ eléyìí. Mo ní kó ṣe ẹ̀kan, ó wá sọ pé ẹ̀ẹ̀mejì ló lọ ṣe kíni kan kìnìkan. Mo ní ṣé ẹ̀kan tó ṣe yẹn, ṣé òun ti wà satisfied ni? Bọ̀bọ́ yìí ò tí wà satisfied ni, ló ṣe ní kó jẹ́ káwọn ṣe ẹ̀kan. Irọ́ ni, irọ́ ni, ìwọ ni, ìwọ ni. Ah, ah, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní pẹ̀lú kámẹ́rà, ó ní àwọn á ṣe tán. Nígbà tó wá yá, ọkọ wá sọ pé bó ṣe wà yìí, ó gbọdọ̀ gbà kó bá ẹ lájọṣepọ̀. Ó náà dẹ̀ lo rọ́bà dáàbò. Ó gbọdọ̀ gbà kó bá ẹ lájọṣepọ̀ láì lo rọ́bà. Torí tó bá lájọṣepọ̀ láì lo rọ́bà, ìyẹn ló máa fi lóyún. Wọ́n á lóun ò ṣe. Ó ní tó bá ti ṣe, mo máa fídíò ẹ̀ yìí, mo máa play ẹ̀ fún àwọn family ẹ̀. Ó ní mo máa play fídíò mi fún àwọn family mi. Tí máa ní mi ò ṣe. Mi ò ṣe níṣẹ́. Ijó àkọ́kọ́ tèmi àti ẹ lọ bára wa lájọṣepọ̀, ta ló bóun lájọṣepọ̀? Tó bá ti sọ, kò sí wàhálà. Bá ní pé ẹ kò sọ̀rọ̀ sí i, ó ní òkè, tó bá ti jáde bá ti fẹ́ sọ, kò sí wàhálà. Nígbà tó pẹ́, bá pé òun pé ọ̀rọ̀ tí òun béèrè lọ́wọ́ òun yẹn, òun ti fẹ́ sọ. Ó ní bó ló ṣe mú fóònù, bó ṣe bẹ̀rẹ̀ sí record ni pé nǹkan tó ń béèrè lórí ni pé ijó àkọ́kọ́ kóun tó fẹ́ wọlé tóun wá kí yín. Bó ta ló yín, ibo lẹ ti rókó tẹ fi bóun lájọṣepọ̀? Torí ẹ dóhun tẹ ẹ dà tóun náà dà. Ó sọ pé ìgbà tí mo wá wọlé ní ìsìnkú yóò wá ṣiṣẹ́ mọ́. Mi, kí ló ṣẹlẹ̀? Ó bá ní ẹ láti ìgbà yẹn náà ni okó òun ò ti ṣiṣẹ́. Tó bá ti fẹ́ bóbìnrin lájọṣepọ̀, okó òun máa ń rọ. But ijọ́ yìí, àwọn ọ̀rẹ́ òun sọ fún òun pé kóun lọ ra okó rọ́bà, okó rọ́bà yẹn máa mú jáde. Bá mú jáde, ó ní òun lélẹ̀. Tẹ bá rókó náà, ó rí fra, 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 fra. Tẹ bá fẹ́, ó máa bounce ni. Tẹ bá ṣe, a máa ṣe báyìí, a máa bounce gbúrúrú. Ó ní, "Ẹ̀ẹ́n, ilé ilẹ̀ gbóhùn lájọṣepọ̀. Báwo lẹ ṣe wá ṣe tóun ò fi wá mọ̀?" Nítorí pé mo ti bá ẹ ṣeré, ara ẹ ti ṣe. So, ìgbà tó fẹ́ máa get kó fẹ́ máa fọwọ́ kàn mí lóko ni mo sáré ṣe kíní bẹ́ẹ̀ yẹn. Ló yẹ kí n sọ pé mo ti dà, tí wọ́n náà dẹ̀ fi dà. Ní ẹ́. So okó olóko, okó rọ́bà lẹ fi ń bá mi sùn. Tèmi rò bóyá okó ti yín ni. Ẹ̀ẹ́n, ẹ ṣé o. Ó ní òun ò ṣe, ó ní kò fídíò lòun ṣe, òun á ṣe recording. Ìgbà tó wá yá ní ẹgbàá ló máa ṣe. Ó ní òun ò ṣe. Ah, ó ní tó bá ṣe máa play video for everybody. Ó ní ẹ play video náà máa play audio. Nísìnyí, òun tí wá kẹ́rù òun kúrò nílé, òun tí ń dá gbé. Ọkọ òun nísìnyí wá ń bẹ̀ òun pé kóun jọ̀ọ́ kóun dáríjì òun, kóun má tú òun láṣìírí síta. Òun lè ṣe nǹkan tó bá wù òun, àmọ́ kóun má kọ̀ òun sílẹ̀. Àǹtí Ṣeun, ẹ gbọ́. Ṣé kí n padà sọ́dọ̀ ẹ̀? Ó ń tọ́jú mi, ó ń tọ́jú mi o. Eh!
Ó ń tọ́jú mi, ó ń ṣe ètò gẹ́gẹ́ bí àna. Ó ń tọ́jú mi, ọmọ kan ṣoṣo tí mo dẹ̀ bí, ọmọ kan tí mo ti bí tẹ́lẹ̀, òun náà lọ sí school, ó ń tọ́jú, ẹ máa rò pé òun ló bí ọmọ yìí ni. Ọmọ yìí ọ̀dọ̀ mummy ló ń gbé, kò gbọdọ̀ wá o, but ah, ọkọ mi, ọkọ òun lè ya bẹ̀ kó tó máa bọ̀, kó máa ra nǹkan oríṣiríṣi fún un. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí nímọ̀ràn, ṣé kí n padà síbẹ̀? Kí n lọ lóyún níta wá? Àbí báwo? Ó ní kò sí nǹkan tó ṣe àtọ̀ òun, pé àtọ̀ òun dà, pé a lè ṣe IVF. Èmi ò dẹ̀ gbàgbọ́. Kí ni kí n ṣe? Ẹ ṣé. Thank you for watching this wonderful story. Díẹ̀ ọmọkùnrin ò tó, ó wà lójú ọ̀nà.